Aláròye máa wí o.
Àtìkù pẹ̀lú Òbí ti tún múra ìjà, wọ́n ní Tinubu ò ní í ṣe sáà kejì. Níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí ni ìròyìn náà kọ́kọ́ jáde, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn kò gbà á gbọ́ rárá, wọ́n níròyìn ẹlẹ́jẹ̀ ni. Àmọ́ gbogbo èèyàn ló padà yà lẹ́nu nígbà tí wọ́n rí Peter Obi níbi ìpàdé kan pẹ̀lú Àtìkù, tí àwọn àgbààgbà ẹgbẹ́ PDP kan sì tún wà pẹ̀lú wọn. Ariwo tí gbogbo èèyàn sì ń pa ni pé Peter Obi nílé Àtìkù, kí ló wá lọ? Ìdí táwọn èèyàn fi ń sọ bẹ́ẹ̀ ni pé ó jọ pé kò jọ àyájọ́, kò jọ ọ̀fọ̀ làwọn Àtìkù fi lé ọkùnrin tó dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú Labour náà kúrò nínú PDP. Eré lòun náà sì sá jáde. Ọ̀pọ̀ èèyàn ló gbà pé aburú ni Àtìkù ṣe fún Peter Obi. Wọ́n ní ìwà àfẹ̀mí-àfẹ̀mí ni Àtìkù hù nígbà tí kinní náà sì ń gbóná lára rẹ̀. Kò sí ohun tí kò lè ṣe fún ẹni tó bá fẹ́ẹ́ takò ó láti di ààrẹ. Àtìkù fẹ́ẹ́ di ààrẹ Nàìjíríà ní gbogbo ọ̀nà, bó ti ń náwó ló ń nára. Ẹgbẹ́ PDP ló sì fẹ́ẹ́ lò láti dépò náà. Òun làwọn èèyàn kan ṣe dìde pé ohun tó fẹ́ẹ́ ṣe kò dára. Wọ́n ní kì í ṣe òun Àtìkù ló yẹ kó tún jáde bó bá jẹ́ lóòótọ́ ló fẹ́ràn Nàìjíríà. Ìdí táwọn èèyàn fi ń sọ bẹ́ẹ̀ ni pé ẹni tó fẹ́ẹ́ gbéjọba sílẹ̀ ní 2023 yìí, Muhammadu Buhari, láti ilẹ̀ Haúsá ló ti wá. Ètò tó sì ti wà nílẹ̀ tí àwọn olóṣèlú ń ṣe bọ̀ láti ọdún 1999 ni pé tí ọmọ Haúsá kan bá ṣèjọba tán, ọmọ Yorùbá tàbí Ìgbò yóò ṣe. Ìyẹn ni pé tí àríwá North bá ṣe, gúúsù South náà yóò ṣe. Àrèwá ni Buhari tó fẹ́ẹ́ gbéjọba sílẹ̀. Àtìkù tóun náà jẹ́ àrèwá sì ní dandan òun ni kí òun bọ́ sórí àga. Gbogbo ọ̀nà ni wọ́n fi kìlọ̀ fún un, ṣùgbọ́n ó lóun kò lè gbà. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tó fi ń ranrí yìí, Àtìkù ti pé ọmọ ọdún 86, 76, ìyẹn lọ́dún 2023 tó kọjá yìí o. Ń làwọn tí wọ́n jẹ́ àgbààgbà ẹgbẹ́ wọn fi ń sọ pé kò dára kí àwọn fi arúgbó tó tó bẹ́ẹ̀ yẹn sípò ààrẹ Nàìjíríà lásìkò yìí, ẹni tó jẹ́ nígbà tí yóò bá fi gbéjọba sílẹ̀ ní 2027 yóò ti pé ọmọ ọdún 81. Ohun tí àwọn míín sì tún ń sọ ni pé ẹsẹ̀ Àtìkù kò dáa bí ọ̀rọ̀ bá ti di ipò ààrẹ, nítorí ó ti ń du kinní ọ̀hún tipẹ́ tó sì jẹ́ pé pàbó ló ń já sí. Àwọn tí wọ́n ń sọ eléyìí náà kò purọ́. Àtìkù ti dupò ààrẹ ní 1993, òun àtàwọn Abiola, ní 2007, òun àti Yar'Adua, ní 2011, òun àti Jonathan, ní 2015, òun àtàwọn Buhari, àti ní 2019, òun àti Buhari yìí kan náà, kó tóó tún wáá di 2023 yìí. Ṣùgbọ́n ní gbogbo àwọn ìgbà tó ń du ipò náà, pàbó ni kinní náà ń já sí fún un. Èyí làwọn olóṣèlú PDP ní 2022 sí 2023 kò ṣe fẹ́ kó du ipò náà. Wọ́n ní bí ìgbà tó fẹ́ẹ́ kó orí májàdí ẹran ẹgbẹ́ àwọn ni. Ṣùgbọ́n Àtìkù kò gbà síbẹ̀ náà. Ó ní bí ẹṣin bá dá ní àátúngún lòún fẹ́ẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. Bó tilẹ̀ jẹ́ pé òun ti gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀márùn-ún tẹ́lẹ̀ tí kò bọ́ sí i, ẹlẹ́ẹ̀kẹfà yìí lòun yóò fi ká gbogbo ẹ̀ ńlẹ̀, nítorí gedegbe lòun yóò wọlé. Ohun tó mú un takú pé dandan àfi kí òun dupò náà nìyẹn. Àwọn kan tiẹ̀ sọ pé kò dáa, pàápàá nígbà tí Peter Obi ti jáde pé òun náà fẹ́ẹ́ du ipò yìí, tí Peter Obi sì jẹ́ ọmọdé sí Àtìkù tó ti ń lọ sọ́nà 80 ọdún. Ohun tí àwọn èèyàn ṣe ń rò pé Àtìkù ò lè bá ọmọọṣẹ́ ẹ̀ du nǹkan ni pé Peter Obi ló ṣe igbákejì òun Àtìkù yìí ní 2019, wọ́n sì jọ bá Buhari fa kùrákù nígbà náà ni. Àmọ́ Àtìkù kò torí ìyẹn gbé kinní náà sílẹ̀ fún ọmọọṣẹ́ yìí. Ó ní kò sóhun tí òun lè ṣe sí i àfi bí ìgbà tí àwọn onífá kan tàbí àwọn aláàfáà rẹ̀ ti sọ fún un pé òun ni yóò wọlé ìbò náà, kó ṣáà ti rí i pé òun gbé àpótí nìkan ni. Ó jọ pé ohun tó kó wàhálà bá Àtìkù rèé tó fi hanrí mọ́ kinní náà lápàpàǹdodo. Bẹ́ẹ̀ ni èèyàn kan kò jà tó irú èyí rí. Gbogbo agbára tí Àtìkù ní ló fi jà. Ó bá Tinubu fa kinní kan tí ẹnìkan fẹ́rẹ̀ má rí ìjà òṣèlú tó le tó bẹ́ẹ̀ yẹn rí nílẹ̀ wa. Ìjà tí wọ́n jà nílẹ̀ yìí tí kò tó láti ilé-ẹjọ́ kékeré títí dé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tí.
Tí wọ́n tún gbé kinní ọ̀hún lọ sí Amẹ́ríkà, tí àwọn òyìnbó sì wá wòran. Wọ́n ní káwọn òyìnbó Amẹ́ríkà bá wọn dá sí i ni. Ọkùnrin náà sì wá gbogbo ọ̀nà láti mú Tinubu. Àwọn lọ́ọ̀yà tí Àtìkù gbà, àwọn lọ́ọ̀yà tó ń gba dọ́là ni, wọ́n sì gba dọ́là náà gidi. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, Àtìkù fìdí-rẹmi ni. Ní gbogbo ìgbà tí Àtìkù fi ń pariwo pé òun kò gbà yìí, Peter Obi ti méré, ó sá kúrò ní PDP, ó fi kinní náà sílẹ̀ fún Àtìkù, ó ní kó máa bá a yí níbẹ̀, ń lòun bá gba inú Labour lọ. Ọkùnrin kan náà tí òun náà sì fẹ́ẹ́ wọ inú ìdíje náà tó ń wá ibi tí yóò yà sí, Rabiu Kwankwaso náà yáa bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, òun náà kúrò ní PDP, ó lóun lọ́ọ́ dá ẹgbẹ́ òṣèlú tòun sílẹ̀ káwọn kan má kó tiwọn bá òun. Nígbà tí wọ́n dìbò náà tán pátápátá tí wọ́n sì kà á, ìbò tí Tinubu ní lọ́jọ́ náà lọ́hùn-ún dín díẹ̀ ní mílíọ̀nù 9 ní 8,794,726. Àtìkù ní ìbò tó dín díẹ̀ ní ṣínṣín ní mílíọ̀nù 7, 6,984,520, nígbà tí Peter Obi mú ìbò tó lé ní mílíọ̀nù 6, 6,101,533. Ohun tó wàá dùn àwọn èèyàn nìyí, pàápàá àwọn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ PDP àtàwọn tí wọ́n fẹ́ràn ẹgbẹ́ náà kárí àgbáyé. Wọn látìkù ló ba tàwọn jẹ́ pátápátá báyìí, ẹlòmí-ín sì fẹ́rẹ̀ lè máa ṣépè fún un. Wọ́n ní tó bá jẹ́ Peter Obi kò lọ, tí wọ́n bá pa ìbò àwọn méjèèjì pọ̀, PDP ibà na Tinubu lánàá jàtì ni. Ó ṣeé ṣe kó jẹ́ ohun tí àwọn àgbààgbà ẹgbẹ́ PDP kan rò papọ̀ rèé tí wọ́n fi ní kí wọ́n tún pèpàdé Àtìkù pẹ̀lú Òbí, pé bí wọ́n bá lè ṣiṣẹ́ papọ̀ yóò dára fẹ́gbẹ́ àwọn. Ohun tó jẹ́ kí wọ́n pèpàdé yìí ni pé wọ́n mọ̀ pé ìtìjú ti mú Àtìkù fúnra ẹ̀, òun náà ti rí i pé òun lòún ba ti ẹgbẹ́ òṣèlú náà jẹ́, wọ́n sì ti rò pé tó bá rí ọ̀nà àtúnṣe kan yóò ṣe é. Kò sì sí àtúnṣe kan níbẹ̀ náà ju pé kó jẹ́ kí ẹlòmí-ín gbé àpótí lórúkọ ẹgbẹ́ wọn lọ, kó sì ti onítọ̀hún lẹ́yìn. Ohun tí wọ́n ṣe lọ́ọ́ bá Peter Obi ni pé wọ́n mọ̀ pé nǹkan kò fẹ́ẹ́ rọgbọ fóun náà mọ́ rárá nínú ẹgbẹ́ Labour. Ọ̀rọ̀ ti dìjà nínú Labour nítorí àṣeyọrí tí Peter Obi ṣe lásìkò ìbò tí wọ́n dì lọ́nà. Ẹgbẹ́ náà kò mọ̀ pé kì í ṣe orúkọ Labour ló jẹ́ káwọn èèyàn dìbò fún Obi. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń fẹ́ àyípadà ni wọ́n dìbò fún un, kò sì sẹ́ni tó mọ Labour yìí níbì kan. Ṣùgbọ́n nítorí orúkọ tuntun tí Labour ní yìí, àwọn kan dìde nínú ẹgbẹ́ náà, pàápàá ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, wọn ní ẹgbẹ́ àwọn ni, kì í ṣe ti Peter Obi. Ohun tí èyí túmọ̀ sí ni pé tí àsìkò ìdìbò míì bá dé, àwọn èèyàn yìí yóò bá Peter Obi mú nǹkan nílẹ̀, wọn yóò sì kọjú rẹ̀ sóòrùn alẹ́, nítorí nígbà tí wọn ò bá fún un ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ wọn, kò sí ohun tí yóò lè ṣe. Kí ọ̀rọ̀ náà má bá òun pàápàá lójijì ló ṣe fẹ́ẹ́ yẹ ọ̀rọ̀ PDP àti Àtìkù wò. Bí àdéhùn bá sì wọ̀, tí ibẹ̀ sì dára, yóò padà síbẹ̀ wọ́ọ́rọ́, yóò sì tibẹ̀ gbé àpótí ìbò láti kojú Tinubu ní 2027. Àmọ́ Àtìkù kò tún fẹ́ẹ́ gbà ó. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣèpàdé náà, ohun tí Àtìkù sọ jáde ni pé òun sì lè dupò ààrẹ lórúkọ PDP bí ẹgbẹ́ náà bá gbà fóun. Ó ní kò tí ì rẹ òun rárá. Bẹ́ẹ̀ nígbà tí wọn yóò bá fi máa dìbò yìí, Àtìkù yóò ti pé ọmọ ọdún 81, 81. Bí kò ṣe ní wàá rẹ̀ ẹ́ tó bá ń ṣèjọba lọ ni kò yé ẹnìkan. Ọkùnrin náà ṣàní òun tún lè du ipò yìí lẹ́ẹ̀kan sí i. Àwọn àgbààgbà PDP ni wọ́n tún sọ fún un pé kó má tún ba nǹkan jẹ́, pé kó wá ọ̀rọ̀ míì sọ. Ẹ̀yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wàá sọ pé bí PDP bá fa Peter Obi kalẹ̀ ní 2027, òun yóò ṣe àtìlẹ́yìn fún un. Ìpàdé Àtìkù pẹ̀lú Òbí yìí kò fi Tinubu àtàwọn èèyàn rẹ̀ lọ́kàn balẹ̀ rárá. Bẹ́ẹ̀ wọ́n ń díbọ́n pé kinní náà kò kan àwọn. Mínísítà ètò ìròyìn Muhammad Idris ló kọ́ sọ̀rọ̀. Ó láwọn èèyàn náà ń ṣe lásán ni, nítorí ní 2027 iṣẹ́ tí Tinubu ti ṣe ni yóò sọ̀rọ̀ fún un. Àwọn ọmọ Nàìjíríà yóò sì ti rí i pé ẹni tó yẹ kí àwọn dìbò fún ni. Ní ti Báyọ̀ Ọ̀nànúgà tí í ṣe olùdámọ̀ràn àgbà fún iṣẹ́ ìròyìn àti ọgbọ́n àtinúdá, òun ní ọ̀rọ̀ Òbí àti Àtìkù kò bá òun lójijì, pé ẹni àná lára ń ta lọ̀rọ̀ wọn. Ó ní àfẹ́sí ìbò tó kọjá tó kọlù wọn ò tí ì kúrò lára wọn, ìyẹn ni wọ́n ń ṣe kátikàti kiri.
Àwọn APC náà sọ̀rọ̀ pé kò séwu lóko o, káwọn èèyàn àwọn lọ́ọ́ fọkàn balẹ̀. Ohun táwọn èèyàn wá ń sọ ni pé báwọn ọmọ Tinubu bá ní ọ̀rọ̀ náà kò kan àwọn, kí ni àwọn ọmọọṣẹ́ méjì ti sáré gbé ọ̀rọ̀ jáde láàrin wákàtí díẹ̀ tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí? Ó dájú pé kinní náà kàn wọ́n kú. Àwọn náà sì mọ̀ pé bí àwọn ò bá múra dáadáa ní 2027, nǹkan lè dàrú mọ́ àwọn lọ́wọ́. Ìyẹn ní hílàhílo ṣe bá gbogbo wọn.